Ẹ fọkàn balẹ̀, inú mi tiẹ̀ wá dùn pé àwọn ọmọ yóò bẹ̀rù. Mo sì fẹ́ sọ fún wọn pé kí wọ́n mí sínú, kí wọ́n mí síta, kára wọn lè balẹ̀ rí. Àmọ́ tẹ́ bá wo ojú àwọn méjèèjì, ẹ rí i pé ó tutù ní gínigín, kì í ṣe páyà wọn ń jà, kì í ṣojú ogun láwa o. Ẹ̀yin máa mú ìbéèrè lọ, ẹ ṣáà fọkàn balẹ̀. Àmọ́ mo mọ̀ pé ẹ gba ìbéèrè ká tó parí ń bì. Àfọkànsí ló lè jíjà, kò sẹ́ni tó rìn kùn lóru. Ó yá, ẹ mú ìbéèrè. Ìbéèrè wo lẹ mú?
Ìbéèrè 12.
Ìbéèrè 12. Ẹ ṣeun, ìbéèrè 12. Ó sọ fún wa pé ọ̀nà ìṣọwọ́lò èdè wo ló wà nínú gbólóhùn yìí? Ọ̀nà èdè tí ẹ̀yin Gẹ̀ẹ́sì tẹ́ tún pè ní figure of speech lóríṣiríṣi. Wọ́n wá ní gbólóhùn yìí, ẹlẹ́dẹ̀ ni Tọ́lá ní. Ẹlẹ́dẹ̀ ni Tọ́lá ní. Irú ọ̀nà èdè wo ni? Ń bọ̀, ń bọ̀, wọ́n ṣẹ̀ ń bọ̀ ni. Irú ọ̀nà èdè wo ni ẹlẹ́dẹ̀ ni Tọ́lá ní? Tá bá sọ bẹ́ẹ̀, ọ̀nà èdè wo ni? Àpọ́nlé. A lè sọ pọ́npọ́nlé, kì í ṣe bóyá àpọ́nlé. Tá bá pèèyàn lẹ́lẹ́dẹ̀, ṣe mọ̀ pé ọ̀nà èdè yẹn lágbára díẹ̀. Àpọ́nlé o. Wíníwíní ojú aago, ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún.
Àfiwé.
Àfiwé. Irú àfiwé wo ni? Ẹ ti ń súnmọ́ bọ̀. Àfiwé méjì lásán ni. Nínú Gẹ̀ẹ́sì ẹ̀yin náà mọ̀ pé méjì náà ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́, nínú títí Yorùbá, irú àfiwé wo wá ni?
Àfiwé tààrà.
Àfiwé tààrà. Wọ́n fara balẹ̀, wọ́n sì. Àfiwé wo ni? Àfiwé wo ni? Ẹ gbìyànjú. Tẹ́ ẹ ń rẹ́rìn músẹ́ músẹ́. Ó yá, ẹ gbìyànjú. Ó pàkàṣọ.
Àfiwé. Àfiwé.
Bí n bá mú yín, ẹ bó lẹ ti ń jíṣẹ́ wò, ẹ máa wojú mi. Àfiwé wo ni? Ó lè díẹ̀, ó lè díẹ̀. Ẹ sọ pé ó pàkàṣọ. Ẹ sọ pé ó pàkàṣọ. Ó pàkàṣọ. Àfiwé ẹlẹ́lọ́ọ́. Àfiwé ẹlẹ́lọ́ọ́ ni ọ̀rọ̀ yẹn. Atọ́ka tó jẹ́ ká mọ̀ pé àfiwé ẹlẹ́lọ́ọ́ ni tó wà ńbẹ̀. Ìyẹn ni pé nígbà tí a bá gbé àbùdá ìṣesí nǹkan kan tá a gbé wo èèyàn bẹ́ẹ̀, láì ṣe pé tó bá jẹ́ pé àfiwé tààrà tí máa ń lo bíi, ó dàbí, ó dàbí wèrè tàbí ó pupa bíi ọ̀lẹ̀ àwẹ̀. Bẹ́ẹ̀ yìí ṣe pupa yìí, wọ́n pé ọmọ náà pupa bíi ọ̀lẹ̀ àwẹ̀. Ṣé wọn pé èròjà máa ń dun ọ̀lẹ̀ tí wọ́n bá ń, ẹ má bínú ẹ̀yin mùsùlùmí, àlẹ̀ tán fi ń sínú, ẹ rí bí wọ́n ṣe lo oríṣiríṣi èròjà sí. Àmọ́ tá a bá wọ pé ajá ni tàbí ẹlẹ́dẹ̀ ni Tọ́lá ní, ìtumọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn ó jẹ́ ẹ̀lọ́ o tó ki dáadáa. Ẹlẹ́dẹ̀ ni ó lè túmọ̀ sí pé bóyá ọ̀bùn ni. Ṣé wọn pé ẹlẹ́dẹ̀ máa ń bùn? Tẹ́ ẹ bá wẹ̀ tán sísìn, ó tún padà sínú ẹrọ̀fọ̀. Ìyẹn ni pé àwa rí obìnrin náà, ẹlẹ́dẹ̀ ni Tọ́lá ní, ó lè jẹ́ ọ̀bùn. Ẹlẹ́dẹ̀ ni Tọ́lá ní, ó lè jẹ́ ẹni tó bímọ lọ́pọ̀. Ẹ rí adúrú ọmọ tẹ́lẹ́dẹ̀ máa ń bí. Tá bá àdúrà ẹlẹ́dẹ̀ máa ní, tá bá ti fara kàn báyìí, ní ó tún lóyún, ní ó tún bímọ. Ẹlẹ́dẹ̀. Ṣé ó ń yé wa o? Ó ti yé yín báyìí. Nǹkan tó bá ẹ̀lọ́ tó wà ń bẹ̀ ni pé nítorí pé wọn ò fẹ́ jẹ́ kí ẹni náà mọ nǹkan tí àwọn ní lọ́kàn, wọ́n ti yí nǹkan mọ́. Ẹni tó bá wá gbọ́ èdè ni yóò lọ bú sẹ́kún pé ah, irú èmi ló pè lẹ́lẹ́dẹ̀, yóò sì bínú láì ṣe pé ó mọ ẹ̀lọ́ gan pé ẹ̀lọ́ ni, yóò sunkún náà tán bá pèèyàn ní ẹlẹ́dẹ̀. Ó yẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ni ìbéèrè kan? Ẹ mú ìbéèrè.